Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Finally, finally, the 12 detained Igboho's aide get 24 sureties after 50 days in DSS custody. Wow, this is lovely news this morning. This is good news this morning. Even good news to the lover of Chief Oloye Sunday Igboho, the lover of Yoruba Nation, to the lover of these 12 people, yes, that were detained in the DSS custody since 1st of July 2021. We are just getting this news right now. Yes, from reliable source. I'm telling you, the reliable source. This news is a real news from reliable source. Yes, we just learned the 12 detained had finally got two persons to stand as their sureties. Yes, these people have got their sureties, two people per each person. From the reliable source, I can tell you, this is a good news this morning for every lover of Yoruba race in every part of the country. As we all know, the 12 detained aide of Yoruba Nation agitators, Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, are on their way right now to regain their freedom from the DSS custody. Wow. After 50 days in their custody, we just learned that these people have got their sureties that will stand for them. But what really left right now is wọ́n ti present àwọn èèyàn méjì méjì, yes, tó máa jẹ́ surety each of them wọn. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé wọ́n ti lọ sí bail office ti Federal High Court tó wà l'Àbújá. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé àwọn tó wà ní bail office wá ní pé they have to write a letter to their offices, ìyẹn àwọn èèyàn tó fẹ́ do as their surety, wípé àwọn fẹ́ kọ lẹ́tà sí ibi iṣẹ́ wọn o, káwọn confirm pé ṣé tòótọ́ ni wọ́n dúró fún àwọn ènìyàn wọ̀nyí. Ohun tó kù nìyẹn, ohun tó kù nìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Automatically, àwọn ènìyàn wọ̀nyí, Ọlọ́run ti tú wọn lẹ̀. Bákan náà, ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó ṣe gudugudu méje, bẹ́ẹ̀ ni ó ṣe yàyà mẹ́fà. Ẹ má gbàgbé pa láwọn àjọ DSS, wọ́n tún ti file another fresh application to detain four out of these 12 people, but Ọlájẹ́ngbèsì ní all this new application is laughable, wípé kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ n ka orúkọ gbogbo àwọn èèyàn wọ̀nyí fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn èèyàn tí wọ́n máa gba ìtúsílẹ̀ wọn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní wípé even ó lè jẹ́ ní, ó lè jọ́la, mo sábà pé kí ó tó dé, àwọn èèyàn wọ̀nyí, everybody wọn, wọ́n á kúrò lọ́gbà àjọ DSS. Ara àwọn ènìyàn wọ̀nyí ni Abdullateef Ọ̀nàọlápọ̀, Tajudeen Ìrìnlóye, Díẹ̀kọ́lá Adémọ́lá, Àbáyọ̀mí Donald, Uthman Adélábù, Ọlákúnlé Olúwapẹ̀lúmi, Raji Kazeem and Taiwo Tajudeen, while the other four people táwọn sì ń argue lórí ọ̀rọ̀ wọn jẹ́ Amdat Babatunde, Abidin Shitu, Jamiu Oyetunji and Bamidele Sunday. Yes, n tó wá ṣẹlẹ̀ ni pé ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn, ó ti ń gbé àwọn ìgbésẹ̀ tó ṣe kíni, tó lágbára kí àti tú wọn sílẹ̀ kó bàa lè yá ní kíákíá. Agbẹjọ́rò wọn, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó ní ètò ti tò, gbogbo àwọn nǹkan tí àwọn nílò ni àwọn ti provide fún wọn pé kí àwọn èèyàn wọ̀nyí kan lè fi wọ́n sílẹ̀. Ó ní the only challenge tó kù báyìí ni wípé bail office, ìyẹn nílùú Àbújá, sọ wípé they have to write a letter to their various offices to confirm if they are truly want to stand as their sureties. That's the only thing tó kù. Bákan náà ni Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó tún sọ̀rọ̀, ó ní new file tán, application tó ń file, ó ní ẹ má dá wọn lóhùn, ìyẹn is laughable, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn o ní yàjóyàjó lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n wà ní ọgbà àjọ DSS nílùú Àbújá. Ẹ o, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó ní ọ̀rọ̀ wọn is laughable, pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Finally, finally, these people are on their way out of DSS custody in Abuja. Bó ṣe ń lọ náà.
Lórí Àràbà Television, mo kàn ní kí n tún fún yín ní latest update èyí tí ó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó ni. Thank you for watching our videos. Ẹ má gbàgbé, if this is your first time of watching this channel, don't forget to subscribe to our YouTube channel, like our video, share our video, comment on our video, and the Lord will bless you. I love you guys. Thank you for always being there for Araba TV. Thank you. Have a lovely weekend. Bye.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.